Alaikum. Fulɓe, no hannde, no harakaji, no aikiji? Sunday Igboho. So you don come back. Na here I dey hear you dey shout, dey shout about Fulani. Sunday Igboho, your papa too small. I swear to God, you no fit do Fulani anything. Wallahi, orí ò pé. I swear to God, if government no put mouth for here ba, I swear to God, Sunday Igboho, you go carry big problem for Yoruba land. I swear to God. I swear to God, this time, if you say they kill Fulani like that time, this time, I swear to God, Yoruba people may hear me well. I swear to God, e no dey leave you. E no dey leave you like that o. E go die if he kill Fulani, e go kill Yoruba. I swear to God. If government no come arrest Sunday Igboho this time, this time, Fulani no dey allow you. I swear to God, God dey punish you. Orí ò pé, so ya wèrè ni, àbí kò sí lórí ni? Ọlọ́run, Ọlọ́run. If you say Fulani ó bàjẹ́, Yorùbá ó bàjẹ́ gọ́gọ́, Ọlọ́run. Èmi mo sọ fún yín, èmi Fulani gọ́gọ́ ni. Èmi Fulani gọ́ngọ́ngọ́ ni. Ọlọ́run. So ya wèrè ni, Sunday Igboho. Ó try, you go see the thing wey dey happen this time. E no dey allow you. Wallahi, God dey punish.
Ẹjọ́ ẹ̀kọ́, ẹjọ́ ẹ̀kọ́, ọmọ Fúlàní onífùfú dé. Ògo èwo ló ní sẹ́nu gbọ̀ngbọ̀ kó máa sọ̀rọ̀ sọ́mọ Adéyẹmọ anyhow? Kò sí ṣègbòho náà ló ń bá wí, gbogbo ilẹ̀ Yorùbá pátápátá ló ń bá sọ̀rọ̀. Nígbà tá a ti rí láwọn ọmọ àlè àárín wa tí wọ́n ti fún yín ní power, ẹ máa wáyé o, ṣe ráyé. Isaac Fayose, ṣòro àwọn méètì ẹ, You sick Fayose, orí àwọn brọ́dà ẹ ó máa ṣe o. A máa run DNA test fún ẹ, Isaac Fayose, níbi tá a bá dé. Ó wùwà ọmọ Èkìtì. So ọ̀rọ̀ tí eléyìí sọ àti ìwà Isaac, ó rí pé family ẹ jọra yín. Mo kíwa kíwa, mo kíwa kíwa o, gbogbo ibikíbi tẹ́ ẹ bá wà tẹ́ tí ń gbọ́ mi àbí tẹ́ tí ń wò mí. Orúkọ tèmi ò yí padà rárá rárá, Yèyé Dára kó wé kó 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 kókó òun ni mò ń jẹ́. Ẹ gbà mí, ọmọ ìran mi, ẹ ṣàánú ayé mi. Ẹ wo ọmọ Fúlàní. Ìyá ńlá gbé ní ṣánlẹ̀ kékeré ṣeré lórí mi o, ṣùgbọ́n lójijì lálá tún tó dé. Tí ìyá ńlá bá gbé ní ṣánlẹ̀, wọ́n ní kéékèèké á sì máa máṣ orí èèyàn báyìí. Ẹjọ́ yín kọ́. Ṣé ń gbọ́ ọmọ Fúlàní? Ṣé ń gbọ́rọ̀ burúkú lẹ́nu ẹyẹ? Ṣé ń gbọ́ tọmọ Fúlàní ń halẹ̀ mọ́ àwa? Torí Ìgbòho tó ń darúkọ yẹn, gbogbo àwọn ọmọ Yorùbá pátápátá ló stand fún. Gbogbo wa ló ń bá wí. Ṣé Ìgbòho ló ń sọ fún? You dey tell Ìgbòho say head no correct, your own correct. If your own correct, why you no listen that thing wey dey come out for your mouth? Why you no put am for nose make you smell? Kí ni mo tiẹ̀ ń wí? Ìbàjẹ́ ènìyàn bíi ti tèmi tó ń ronú bí èmi báyìí, èèyàn bíi tiwa tó ń ronú bí àwa, tó ilé ayé, òye ilé ayé tó yé bíi ti àwa báyìí, ọ̀rọ̀ wa yé. Tá a bá fún lẹ́sìn àmọ́ báwo la ṣe ń fún ọmọ màálùú oníyejele lọ o. Àwọn abá màálùú sùn. Nǹkan ṣe Nàìjíríà di rádaràda. Lẹ́yìn èèyàn tó ń bá màálùú sùn, tó jẹ́ wípé màálùú níyàwó ẹ̀, tó máa gbé pọ́nrán ẹ̀ sẹ́nu màálùú, ta ni kó máa fa wèrè, tára wèrè á máa dìde. Báwo lẹ ṣe fẹ́ kí ọ̀rọ̀ ọmọ ènìyàn kó yé ẹranko, ọmọ ẹranko? Ẹ jọ̀ọ́, ẹ bá mi send fídíò ìdídọ́dọ̀ Isaac Fayose, family ẹ̀ ní kó lè bá wa jù síbẹ̀ wá. Ò ní ṣerú ẹ̀ mọ́, Isaac. Ọmọ èèyàn, ó wù mí láti sọ ní píjì o, ṣùgbọ́n mi ní jẹ́ kó fi tiẹ̀ kó bá tèmi, torí orí ẹ̀ òbé, orí ẹ̀ òbé tó ń pè mẹ́, orí òbé, orí òbé. Ìwọ ṣáà fi bàbá òbé sílẹ̀ fáwa, kọ́lọ̀ kó máa bá wa lọ́rẹ̀ ẹ̀mí wọn. Product wa ni wọ́n, wọ́n sì ń fọmọ Yorùbá yangàn. Daddy mi òbé, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, Ọlọ́run á bá mi lọ́rẹ̀ ẹ̀mí yín. Ẹ máa jẹun sí wa lọ́kẹ́, máa dán wèrè lélẹ̀ tó porí òbé. Ọ̀dẹ̀ ni ẹ tó ń porí òbé. Ṣé ti rí báyìí? Ẹ wá rí, ṣé gbọ́ àgbọ́yé nǹkan tọmọkùnrin yẹn sọ? Ó ní tí Ìgbòho, ṣe Sunday Adéyẹmọ Ìgbòho ṣá, Ipe tó bá ṣe anything fún àwọn ọmọ Fúlàní nílẹ̀ Yorùbá, ó lóun sú ẹ̀ wípé gbogbo ilẹ̀ Yorùbá ló máa jìyà ẹ̀. Adẹ̀sọ abálájọ tó sọ wípé Ọ̀ṣun, Èkìtì, Ògùn, ẹ̀ ń bọ̀, ẹ fẹ́ wá ṣọṣẹ́ ń bẹ̀. Ẹ má fi tìgbòho kẹ́wọ́, ẹ má fi Ìgbòho kẹ́wọ́. Ìjọ tí Ìgbòho ti ẹjọ́ àtìgbà tí òṣè ò ti sọ̀rọ̀ tí ò dá sí wọn láti bí ọdún mélòó bẹ́ẹ̀, ó di bí ọdún 2 mi ìrẹ́pọ̀ òṣà dá sí wọn, àbí báwo? Àtìgbà tí ò ti dá sí wọn, ṣé wọn ò pààyàn nílẹ̀ Yorùbá? Èwo làbọ̀rọ̀ fìgbòho kẹ́wọ́? Ṣé ìgbà tẹ́ lọ́jọ́ àdó olóró nìbàdàn, Ìgbòho ló sọ̀rọ̀ sí yín? Èyí tẹ́ fẹ́ wá ṣe ègé lẹ́ ń plan ó ní kẹ́ ẹ sọ. Ẹ má fìgbòho kẹ́wọ́. The last time I check, Ìgbòho kọ́ ni orísun ìṣòro ayé yín tó ń jẹ́ kẹ́ ẹ máa pa ọmọ Yorùbá, kẹ́ máa wo àwọn ọmọ ìrankíran yìí o. Ohun tó ń ṣe yẹn, má rò wípé àwọn leaders and elders ẹ̀ wọ́n ò mọ̀ o. Wọ́n mọ̀. Ohun tó fọ fún fèrè wọn ni fèrè wọn fọn jáde. Summit tí wọ́n ṣe lẹ́nu ọjọ́ 3, mo ti sọ fún yín wípé àwọn àgbààgbà wọn, wọ́n ti rí nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ dẹ̀ jẹ́ ká get ready, because any moment from now wọ́n máa ṣe anything nílẹ̀ Yorùbá. Ẹ wá gbọ́ mi, ẹ wá wáyé mi lóde, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ìran mi, ẹ gbà mí, ẹ rà mí kalẹ̀. Kí lọ́mọ Adéyẹmọ ṣe? Kí ni Ìgbòho ṣe tí kò yẹ kó ṣe tó ẹ̀ ń threaten ẹ̀, tẹ́ ẹ̀ ń halẹ̀ mọ́, tẹ́ ẹ̀ ń dúnkùkù mọ́ kó má? Ah, nǹkan mà ṣe o. Ìgbà tó jẹ́ wípé ẹ̀yin ni number one citizen, ẹjọ́ yín kọ́, ẹjọ́ yín kọ́, ṣẹjọ́ yín wá ni. Ẹ̀yin ni number one citizen. Ẹ ti believe wípé gbogbo nǹkan tẹ́ bá ti dá lára ní the whole of Nigeria or any part of Nigeria, kò sẹ́ni tó gbúdọ̀ yẹ̀ yín lọ́wọ́ wò. Kò dẹ̀ ní bá mi yẹ̀yà yín, kò ní yẹ àwọn àgbààgbà yín, ayé yín ò ní dáa. Ẹnu ẹ tó fi ń ṣe èpè tó ń bú Ìgbòho yẹn, ajá ló lájá ṣéyàn tó ń bá màálù sùn. Báwo la ṣe ṣé èèyàn tó ń bá màálù sùn la máa sọ pé ajá ló máa jẹnu wèrè? Ẹ wá gbọ́, kí lè ṣe Ìgbòho? Ìgbòho ní ìwọ̀n ìgbà tẹ́ ẹ̀ bá, ẹ̀yin Fúlàní, tẹ́ ẹ̀ bá ti lè ṣe kí ni, ẹ̀yin bòròró wọ̀nyí, tẹ́ ẹ̀ bá ti lè bá àwọn ọmọ Yorùbá ní ilẹ̀ bàbá wa nílẹ̀ Yorùbá, kì í ṣe lọ́dọ̀ yín o, kẹ́ ẹ lè má mọ̀ wípé ìjà ẹbí làwọn people yìí ń jà. Àwọn àgbààgbà wọn ló sì gbéṣẹ́ lé wọn lọ́wọ́, wọ́n sì mọ̀ sí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Ó ṣe sọ bẹ́ẹ̀ fún Kánú rárá, Kánú kọ́, torí Kánú ò worst gan tó Simon Ekpa. Ẹ ṣe sọ bẹ́ẹ̀, ẹ mọ nǹkan tí Simon Ekpa ń sọ fún ìyálàyà gbogbo yín. Ẹ ṣe fèsì Simon Ekpa, ayé yín bàjẹ́ là. Ẹ ṣe lọ sí South East, ẹni a lè mú là ń lẹ̀dí mọ́ ẹ̀sìn lè mú wa bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, nítorí a ti tútù jù ní ẹmọye ọdún ta ti ń pariwo tí wọ́n dá wa lóhùn. Ẹ̀ẹ̀kan péré tí ẹ̀yẹ yẹn àgbààgbà tẹ́ dìde, tẹ́ ṣe meeting yẹn, tẹ́ ẹ sọ̀rọ̀ síta, ṣe ti rí pé jìnnìjìnnì ti gbẹ́ ọmọ, wọ́n ti di jìnnìjìnnì kalẹ̀. Ìdí nìyẹn tá a ṣe ń sọ wípé ẹ má jẹ́ kí yẹn ṣàṣemọ́. Gbogbo ọ̀rọ̀ ẹ̀yin lọ́balọ́ba, àwa ń ṣọ́ yín o. Níbi tọ́rọ̀ dé dúró nísìn, à ń ṣọ́ yín. Gbogbo ọ̀rọ̀ tẹ́ sọ ní summit lọ́jọ́ yẹn, gbogbo kò sọ́mọ Yorùbá tó máa gbọ́ tí inú ẹ̀ ò ní dùn pé a ní bàbá kan, àwọn bàbá rà tó mọ yìí ọmọ. Ṣùgbọ́n àmọ́ ọ̀pọ̀lọpọ̀ yín wípé tí àwọn bòròró bá ti fi nǹkan ránṣẹ́ sí yín, owó tán fi sí account yín, tán tó wá kó ọ̀pọ̀lọpọ̀ màálùú sí i, àbí tí wọ́n halẹ̀ kékeré mọ́ yín báyìí, gbogbo nǹkan tẹ́ sọ, ọ̀pọ̀lọpọ̀ yín lẹ máa kó jẹ. Ẹ má bá wa try ẹ̀ o, ẹ má bá wa try ẹ̀ o, torí tá a bá gbọ́, à ń monitor gbogbo yín. Tá a bá gbọ́ anything, ẹni ọba kọ́ba tó bá gbé irú ìgbésẹ̀ bẹ́ẹ̀, wọ́n á fi pìtàn nílẹ̀ Yorùbá. Kì í ṣòun nìkan, gbogbo family ẹ̀, orúkọ ẹ̀ wọ́n, in fact, orúkọ ẹni yẹn á wọ ìwé burúkú ilẹ̀ Yorùbá, and you know what that means. Títí kánrin kése náà máa ṣí ìwé ìtàn fún yín. Nǹkan tó bá mú àwọn bàbá Awólọ́wọ̀ níyì ọdún tó ti kú, tó ń bá mú bàbá Akíntọ́lá, gbogbo wọn tó ti lọ, àwọn Abraham Adésànyà, gbogbo wọn àtàwọn tó ti lọ ṣáájú wọn, gbogbo wọn tí ìtàn wọn ò parẹ́ lẹ́nìí, kó lè mọ̀ pé bí ìtàn ń ṣe máa rùn tó nílẹ̀ Yorùbá. Àsìkò tá a wà yìí, kò sáyè pàǹgbàbọ̀dẹ̀. Ọwọ́ àhàlẹ̀ mọ́ ọmọ Adéyẹmọ wípé tó bá ṣe anything fún bòròró nílẹ̀ Yorùbá, ẹ máa ṣe anyhow fún ilẹ̀ fọmọ Yorùbá ní orí ilẹ̀ wa. Ẹ sọ wípé àwọn ọmọ yín, ẹ máa wọ àwọn people yìí ó kẹ́ lè mọ̀ wípé wọ́n mọ̀ nǹkan tó ń ṣe. Wọ́n sọ wípé kí ló dé tí àwọn ń wá sí ilẹ̀ Yorùbá tó wá ń pa wá.
Léni eléni ní Ìkẹrẹ, wọ́n sì kó màálùú tán lọ jẹko. Ṣe ti rí wickedness wọn? Gbogbo nǹkan burúkú tí wọ́n ń ṣe, ijó wo lẹ ti rí tí àwọn àgbààgbà wọn, àwọn leaders and elders wọn? Ìdí nìyẹn tó ṣe jẹ́ pé ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ ẹ ṣe the needful. Ẹ ti ṣe lè tẹ́ kọ́kọ́ ṣe, ẹ má fi ṣòpin. Ẹ jẹ́ kí iṣẹ́ yẹn kó máa lọ lọ́ndà. Àtijọ́ tí wọ́n ti ń pa àwọn èèyàn tó ti ń rí, tá ti ń pariwo síta, tá ń rí fídíò kó tó di pọ́n lọ ń gbowó fún Facebook gbogbo wọn pátápátá, kọ́ má jẹ́ ká máa upload gbogbo àwọn fídíò yẹn mọ́, torí kọ́ má máa rí iṣẹ́ burúkú tí wọ́n ń ṣe tí gbogbo àgbáyé rí. Ìjọ wo lẹ rí leaders and elders wọn tó bọ́ síta tó condemn act yẹn fún wọn? Wọn ò lè condemn ẹ nígbà tó jẹ́ pé àwọn náà rán wọn ṣẹ́. Ìgbà gan tá a pariwo lọ́dún náà lọ́hùn, tá fún gbogbo ẹ̀yin South West governor lọ́rùn pé dandandan, èyí pọ̀, èyí ga, àjẹ màálù mọ́ nǹkan kan. Nígbà tí Miyetti Allah máa kó àwọn èèyàn ẹ̀ wá tó wá meet àwọn South West governor, bàbá Kérédolú, ọ̀run yín re. If for this alone, Ọlọ́run àtẹ̀yìn sáfẹ́fẹ́ rere. Ṣebí ẹ̀bẹ̀ ni wọ́n bẹ̀, wọ́n kàn bẹ̀bẹ̀ lásán ni. Ṣé wọ́n condemn ìwà burúkú táwọn yẹn ń wù? Wọ́n condemn ẹ̀. Ẹ̀yin náà máa wò abalajọ. Ó dà, mò ń bọ̀.
Ẹ̀yin ọba, ẹ má gbà fún àwọn gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà, ẹ má gbà fún àwọn ìran Haúsá. Àwọn ìran Haúsá, ẹ má gbà fún wọn. Àwọn ìran Fúlàní tí wọ́n ṣàfẹ́ intimidate ọmọ yín Sunday Igboho, ẹ má gbà fún wọn o. Ìran Fúlàní. Ìran Fúlàní, ẹ má ever gbà fún wọn. Ìyẹn tún kọjá lọ bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin gómìnà ilẹ̀ Yorùbá, àwọn ìtọ́ni tí Ọlọ́run fún mi ni mò ń bá yín sọ o. Gbogbo ẹ̀yin gómìnà ilẹ̀ Yorùbá, gbogbo ibi tí Haúsá Fúlàní bá jókòó sí, gbogbo àwọn tẹ́ ẹ fi ṣe sẹ́ríkì, tẹ́ ẹ fi jọba ní ilẹ̀ Yorùbá, ẹ lọ pé àwọn CID, àwọn SSS, kí wọ́n ṣọ́ gbogbo àyíká, gbogbo ibi abattoir, gbogbo ibi tó ti ń tajà. Ẹ máa rí nǹkan àwọn ìjà, nǹkan ìjà olóró, gẹ́gẹ́ bí ìrántí Ọlọ́run fi wọ̀n mí. Gbogbo ẹ̀yin gómìnà ilẹ̀ Yorùbá, ẹ gbé ìgbésẹ̀ yẹn ní kíá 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 kíá, ní kíá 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 kíá. Gbogbo ẹ̀yin gómìnà ilẹ̀ Yorùbá, ẹ gbé ìgbésẹ̀ tí mò ń sọ fún yín, ẹ gbé ní kíá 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 kíá. Ẹ má fi ṣeré o. Tẹ́ ẹ bá lè ṣe é, Gómìnà Sanwó-Olú, gómìnà Ogun State, Abiodun, gómìnà Ọ̀yọ́ State,
Mákindé.
Mi tiẹ̀ morúkọ yín, gómìnà Ọ̀yọ́ State, gómìnà Ọ̀ṣun State, Gómìnà Èkìtì State, gómìnà Ondo State, gbogbo ẹ̀yin gómìnà ilẹ̀ Yorùbá, ẹ gbé ìgbésẹ̀.
Adeleke. Oyèbánjí, Ayédàtiwa.
Ẹ rí àwọn nǹkan ìjà olóró amúmiri pé wọ́n kó àwọn nǹkan kan pamọ́ sí ilẹ̀ Yorùbá ní area ibi tí wọ́n tẹ̀ títí wọ ilé àwọn sẹ́ríkì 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 wọn. Ẹ̀kọ́ lẹ́yìn, ẹ lọ ṣiṣẹ́ lórí eléyìí gẹ́gẹ́ bí àdúrà tí à ń gbà lójoojúmọ́.
Ṣé ń gbọ́? Prophet Adébáyọ̀ ni wọ́n yìí give message yẹn. Wọ́n ní ká gbogbo ẹ̀yin governors pátápátá, Akpabio gangan fúnra lára wọn, ìyẹn Senate president. Wọ́n ní ẹ̀yin governor tí any security, any insecurity tó bá ṣẹlẹ̀ àbí wàhálà kan ṣẹlẹ̀ ní any state, ẹ̀yin governor ló yẹ kẹ́ ẹ kọ́kọ́ ṣiṣẹ́ yẹn because of the security vote tẹ́ ẹ̀ ń gbowó ẹ̀, kó tó di pé ṣẹ̀ṣẹ̀ máa pé ẹ president pé kinní kan. Àwa ń fi àsìkò yìí rawọ́ ẹ̀bẹ̀ gẹ́gẹ́ bí bàbá wa Prophet Adébáyọ̀ ṣe sọ. Ẹ bá wa share fídíò èkó dọ́dọ̀ wọn, ẹ bá wa gbé ìgbésẹ̀, ẹ lọ káàkiri gbogbo ibi tó bá pè ní Ṣàngó nílẹ̀ Yorùbá, gbogbo ibikíbi tẹ́ ẹ bá mọ̀ lọ́dọ̀ àwọn ilé àwọn sẹ́ríkì wọn pátápátá, wọn náà kó nǹkan ogun wọn kó pamọ́ síbẹ̀. Wọ́n ní ibi tí wọ́n ti ń ta ọjà ní gbogbo ọjà, Pátápátá tí àwọn Fúlàní, àwọn bòròró wọ̀nyí, àwọn Haúsá bòròró, gbogbo wọn ti wọnú ara wọn. Ibi tí wọ́n wà, wọ́n ní kẹ́ ẹ wọ bẹ̀, kẹ́ bẹ̀rẹ̀ sí ní ṣe thorough searching. Wọ́n lẹ máa rí òbítíbitì àwọn nǹkan ogun burúkú burúkú tó fẹ́ fi ṣọṣẹ́ nílẹ̀ Yorùbá. Ẹ̀yin gómìnà, ẹ má fi ẹ̀mí àwọn ọmọ Yorùbá, ẹ má fi ṣòfò. Ẹ níjọdún 8 níbi tẹ́ ẹ wà. Ṣe wá rí pẹ̀lú bá ṣe wá pariwo táwọn àṣírí ń jáde, táwọn fún yín ní information? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ìwọ tó bá jọmọkọ Yorùbá, bó o bá jẹ́ pé wà ń lé any country tó bá wùn kó wà l'abroad, tó o bá súnmọ́ àwọn governor yìí tó máa fi rí àwọn information yìí, jọ̀ọ́ bá wa ṣe. It's not about pé ẹ kinní kan trendy àbí kinní kan. No, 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 no. Ilé ayé ò nira fáwa kan, kò lè tó yẹn. Kì í ṣe wípé kí gbogbo information yìí jáde sí, kí wọ́n tún wá kó tún lọ attack, kí wọ́n ṣọṣẹ́ níbì kan, kí wọ́n tún waste ẹ̀mí àwọn èèyàn kó lọ ṣálálú. Any state governor, any state tí wọ́n bá ti wá pẹ̀lú information tá à ń jù síta ẹ̀, tí wàhálà tó padà ṣẹlẹ̀ ńbẹ̀, tí ẹ fi ẹ̀jẹ̀ àwọn èèyàn tó tún ṣàn nílẹ̀, governor state yẹn, ẹ fẹ́ kú o, ẹ fẹ́ lá o, a máa tú ìdí yín. Ṣe rí èmi, mi kì í ṣiṣẹ́ private life èèyàn, ṣùgbọ́n any state tí àwọn ọmọ àlè yìí tó ti ń dúnkokò mọ́ wa nísìnyí, ìfẹ́ lo òyìnbó threatening, ìkòkò tó ń dúnkokò mọ́ wa, tó ń dúnkokò, tó ń rò pé àwọn ń dúnkokò mọ́ bàbá Ìgbòho. Tí ìwọ sìn tó bá gbọ́, wàá rò pé Ìgbòho nìkan ni wọ́n bá sọ̀rọ̀. O kò ní yí ẹbẹ̀ yẹn pé gbogbo wa pátápátá ni wọ́n rìn fásì sí. Pẹ̀lú fídíò yìí, ó ti ń fún wa ní confirmation information tá a gbọ́ wípé wọ́n ń bọ̀ ní kíákíákíá, any moment from now, ká wà alert. A dẹ̀ ń sọ fún ẹ̀yin governor, ẹ̀yin hunter, gbogbo yín pátápátá, torí èmi ò lè sọ OPC. Àwọn kan pè mí lánàá ní kí yé pariwo OPC, wọ́n bá fẹ́ sọ security. Wọ́n ní nítorí bíi ti Àsàrí Dòkùnbọ̀ tóun náà kó àwọn èèyàn ẹ̀jọ, tó ń fi wọ́n gbowó, tó ń tà wọ́n, tó ń rán wọn níṣẹ́, ìwọ tó bá nídìí wọn, wàá sanwó. Wọ́n ní bẹ́ẹ̀ náà ní OPC ṣe rí nísìn. So ẹ jẹ́ ká máa minus àwọn yẹn. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti wá ready àti organisation tó kù, tẹ́ bá ready láti protect ilẹ̀ bàbá yín, ẹ jẹ́ dìde. Bá a dẹ̀ ṣe wá sọ yìí, lótìtọ́ ibi mẹ́ta ni wọ́n sọ, ṣùgbọ́n lókun àyà mi, ọkàn mi sọ fún mi wípé Lagos State wà bẹ́ẹ̀, wípé wọ́n háì Lagos State. Jídé Sanwó-Olú, wọ́n háì Lagos State, wọ́n fẹ́ wá ṣe ọṣẹ́ ní Lagos State, wàhálà máa ṣẹlẹ̀. Ẹ bá wa sọ fún Jídé Sanwó-Olú, ẹ má, ẹ̀yin governor ilẹ̀ Yorùbá, ẹ má fi wá, ẹ má fẹ̀mí wa, ẹ má fi bẹ orí lábẹ́ àwọn nọ́dánà. Wọ́n ti fi ṣe yín ìgbà tí Buhari wà ń bẹ̀, nítorí àwọn ló wà ń bẹ̀, bàbá Tinubu ló tún wà ń bẹ̀. Kí ni wèrè? Ẹ má torí ipò tẹ ẹ fẹ́ kúrò, tẹ bá ti kúrò àṣẹ governor, torí nǹkan tó ń pa yín lọ nìyẹn, tẹ́ kì í ṣe nǹkan tó yẹ kẹ́ ṣe. Àwa má ṣe rí yín, ẹ̀yin governors. Ìdí tẹ́ ṣe ń listen sí wa, kẹ́ ṣe nǹkan táwa bá ń fẹ́, tó jẹ́ nǹkan tó bá wù yín àti nǹkan tó máa sọ tó àwọn nọ́dánà bá fẹ́, òun ni wípé tẹ́ bá ti kúrò ní ipò gómìnà, ẹ tún fẹ́ lọ as a minister, ẹ fẹ́ lọ as a senator, ẹ fẹ́ lọ as a this, as a that. So torí kẹ́ lè máa rí àyè yẹn, so nítorí àǹfààní ara yín nìkan ní ọ̀pọ̀lọpọ̀, torí nǹkan tẹ́ ń ṣe, èèyàn burúkú ni yín ló pọ̀ jù nù yín. Ẹ̀ dá ìwà yín ò dá, ẹ̀ ń ṣe kúre. Ṣẹ̀dẹ̀ wá ríbi tá a dé bá dé, tí o ò bá fi oògùn dọ́mọ ìyá ẹ̀ wò, ọmọ bàbá ò ní rí ni kó bẹ́ẹ̀ lugbó. Èmi tún sọ, gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ ká jọ jígìrì. Ìdí nìyẹn tẹ́ ṣe ní láti bá mi pín fídíò yìí káàkiri dé gbogbo ọ̀dọ̀ àwọn tó yẹ kó dé. A ní gbé information ìkẹjẹ́ ká ṣí ẹ̀ pa kí everybody gbọ́. Kẹta wọn jí. Ẹ bá mi share fídíò ìdọ́dọ̀ bàbá wa òní. Ẹ bá mi share dé gbogbo ọ̀dọ̀ àwọn kábíyèsí ilẹ̀ Yorùbá, gbogbo àwọn ṣàkóṣàkó pátápátápátá tó yẹ ká ẹ bá wa share dé, torí iyebíye ni ẹ̀mí àwọn ọmọ ìran mi jẹ́ ní ọwọ́ Ọlọ́run. Ọlọ́run ò dá àwọn ọmọ Yorùbá kí àwọn wèrè kankan wá máa pa wá, kó máa sọ wá di èèyàn máa ò lè máa sin ẹdìyẹ gan náà. Aṣáára àwọn tó ń ṣe poultry ní ìgbà míì, tí kíní disease tó máa ń ṣe àwọn ẹdìyẹ yẹn tó bá dé ní season wọn, tó bá kú lọ bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ báyìí, wọ́n máa ń sunkún. Kó o máa sin ajá, báyìí bá mú ajá ẹ̀, o mọ bó ṣe máa rí, ká má ìsọpọ̀ dídí èèyàn. Ẹ bá wa pín fídíò yìí káàkiri kí everybody kan wà alert. Any state tá a bá gbọ́ pé wọ́n padà strike, pẹ́ẹ́mí èèyàn padà ṣòfò, governor yẹn, wàá fẹ̀mí ẹ̀ sí. Sórí iṣẹ́ wèrè tó torí ẹ̀ tó jókòó pa, tó fi ẹ̀mí wá ṣòfò yẹn, iṣẹ́ yẹn á bọ́ lọ́wọ́ ẹ̀. Ò ní iṣẹ́ bọ́ lọ́wọ́ ẹ̀ nìkankan, ò ní lè díjú. Gbogbo everything, your information láti ìbẹ̀rẹ̀ inú ayé inú family yín dé ti date, gbogbo ẹ̀ la máa gbé síta. Á pariwo yín síta. Àwọn ìdẹ̀tí tó wà nínú family yín, à ń pariwo ẹ̀ síta kí wọ́n lè mọ̀ pé ò wọ́ọ̀tì irú nǹkan tó jẹ́. Èmi fi àsìkò yìí bẹ̀ gbogbo ẹ̀yin gómìnà, ẹ dìde. Wọ́n ní ká ẹ bẹ̀rẹ̀ sí ní lọ káàkiri gbogbo ọjà.
Ẹ̀yin tí Ìbàdàn, Ọ̀yọ́ State, ẹ̀yin Ògùn State, bàbá Governor Dàpọ̀ Abíọ́dún, ẹ bá wa dìde, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Gbogbo igbó ẹ ti wà wí pé gbogbo igbó yẹn náà ti surround yín, wọ́n sì ti wọnú ìgboro. Wọ́n ní kẹ́ gbé àwọn èèyàn dìde kó máa lọ káàkiri gbogbo anywhere tó bá ti jẹ́ Ṣàngó àbí tẹ́rí pé àwọn Haúsá Fúlàní wọ́n tẹ̀dó sí. Wọ́n ní wọ́n kó nǹkan ìjà ogun síbẹ̀. Ṣe ti rí fídíò ìpọ́n ti ń threaten Ìgbòho nítorí meeting tẹ́ ṣe lọ́jọ́ sí, àti pé Ìgbòho sọ wípé ní kí ló dé tán máa máa pa wá, àwa máa lé wọn kúrò ní orí ilẹ̀ wa, kán yé pa wá léni léni. Wọ́n ì lọ ṣọṣẹ́ níkẹrẹ́ lórí oko olóko again. Àwọn eléyìí ti ya wèrè. Màálù níyàwó wọn, wọn kì í ṣèyàn. Ẹ̀yin lẹ́kàn rí wọn ṣe bẹ́ẹ̀ rí màálù kan láyé ní South East lẹ́nu ọjọ́ mẹ́ta ìtàn yìí tán rọ ní ọ̀pá. Ẹ mọ bó ṣe ń fún ní tà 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 ṣókú màálù òkú, wọ́n ti ṣèkọ sára màálù. Ọ̀pọ̀lọpọ̀ màálù wọ̀nyí, tẹ́ bá rí wọn, ẹ kàn rí pọ́njọ màálù ní, ènìyàn ni wọ́n, ènìyàn ni wọ́n. Wàhálà ti dé, Ọlọ́run ló mọ ibi tán ti wá. Ọ̀pọ̀lọpọ̀ màálù tá ẹ̀ ń jẹ, èèyàn ni wọ́n. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó bá fi di wípé wọ́n yin màálù ní nǹkan tí màálù òkú, ẹran tí òkú jọ, nítorí Ọlọ́run, tó bá wá ṣe, tó bá gbé ọ̀bẹ sírú màálù yẹn lọ́rùn, ṣẹ̀rù pé ó máa wọlé ni? At the end of it, tó bá wá rí irú màálù bẹ́ẹ̀ yẹn tó wá rí pa, ṣé ẹ mọ̀ pé màálù yẹn, àwọn tó bá jẹ́, ó ti rí pé nǹkan ti bàjẹ́ lára ẹ. Gbogbo àwọn nǹkan àmúṣagbára bí nǹkan anything anything tó bá fi sára, gbogbo ẹ̀ ló máa bàjẹ́. Ara ọ̀nà tó fi ń ba nǹkan tẹ́ fi sára, tẹ́ fi ń protect ara yín, tó fi ń bàjẹ́ nípa màálù jíjẹ nìyẹn.
Àgbààgbà ọba, àwọn àgbà Sunday Igboho, ẹ̀yin ọba, ẹ má gbà fún àwọn gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà, ẹ má gbà fún àwọn ìran Haúsá, àwọn ìran Haúsá, ẹ má gbà fún wọn. Àwọn ìran Fúlàní tí wọ́n ṣàfẹ́ intimidate ọmọ yín Sunday Igboho, ẹ má gbà fún wọn o.
Ìran Fúlàní.
Ìran Fúlàní, ẹ má ever gbà fún wọn. Ìyẹn tún kọjá lọ bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin gómìnà ilẹ̀ Yorùbá, àwọn ìtọ́ni tí Ọlọ́run fún mi ni mò ń bá yín sọ o. Gbogbo ẹ̀yin gómìnà ilẹ̀ Yorùbá, gbogbo ibi tí Haúsá Fúlàní bá jókòó sí, gbogbo àwọn tẹ́ ẹ fi ṣe sẹ́ríkí, tẹ́ ẹ fi jọba ní ilẹ̀ Yorùbá, ẹ lọ pe àwọn CID, àwọn SSS, kí wọ́n ṣọ́ gbogbo àyíká, gbogbo ibi abattoir, gbogbo ibi tó ti ń tajà. Ẹ máa rí nǹkan àwọn ìjà, nǹkan ìjà olóró, gẹ́gẹ́ bí ìrántí Ọlọ́run fi wọ̀n mí. Gbogbo ẹ̀yin gómìnà ilẹ̀ Yorùbá, ẹ gbé ìgbésẹ̀ yẹn ní kíá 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 kíá, ní kíá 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 kíá. Gbogbo ẹ̀yin gómìnà ilẹ̀ Yorùbá, ẹ gbé ìgbésẹ̀ tí mò ń sọ fún yín, ẹ gbé ní kíá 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 kíá. Ẹ má mi ṣeré o. Tẹ́ ẹ bá lè ṣe é, Gómìnà Sanwó-Olú, gómìnà Ogun State, Abiodun, gómìnà Ọ̀yọ́ State, àwọn àgbààgbà ọba, bó bá ṣe é ṣe, ẹ wá àyè síbi tó bá dáa bí gbọ̀ngàn ńlá. Ẹ pé àwọn ọ̀dọ́ kan sàràkàn sàràkàn sàràkàn, kì í ṣe àwọn ọ̀dọ́ tó jẹ́ pé bíi tọ́ àwọn sàràkàn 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 tó ní ìmọ̀, àwọn professor, ẹ pè wọ́n jókòó ní ilẹ̀ Yorùbá tó jẹ́ ọ̀jọ̀gbọ́n sí inú ìpàdé yìí, sí inú ìpàdé yìí. Solution tẹ́ ẹ expect sà, ó máa ṣẹlẹ̀. Solution tí ẹ ò expect, ẹ jẹ́ kó ba Aláké wà ńbẹ̀, ẹ jẹ́ kó Ṣìmọ̀wé of Ondo Town fún wà ńbẹ̀. Mo fi ògo fún Ọlọ́run fún èyí tẹ́ ẹ ṣe o, ṣùgbọ́n ó sì kù díẹ̀ káàtó nínú ẹ̀ náà. Ẹ jẹ́ kí àwọn àgbààgbààgbà ilẹ̀ Yorùbá, àwọn Wọlé Ṣóyínká, àwọn Ọbásanjọ́, gbogbo wọn, ẹ jẹ́ kí gbogbo àwọn governors ilẹ̀ Yorùbá kí wọ́n wà ńbẹ̀. Gbogbo yunifásitì tó wà nílẹ̀ Yorùbá, àwọn student union, ẹ tó àwọn tó jẹ́ president wọn, ẹ jẹ́ kó jókòó síbẹ̀. Solution máa ṣẹlẹ̀ o. Ẹ tún pé àwọn ọmọ Nàìjíríà tó ní fún àwọn ọmọ Yorùbá tó ní fọ̀ lẹ́ẹ̀kan náà Káàkiri káàkiri, bóyá ní Brazil, lamẹ́ríkà, Canada, gbogbo wọn, èyí tó ní airport sí London tó jọmọ Yorùbá, Ògúnlèsì, ẹ pè gbogbo wọn, àwọn Ọ̀tẹ́dọ́lá, gbogbo wọn. Bó bá ṣe é ṣe gan, bó bá ṣe é ṣe gan, ẹ jẹ́ kí president olórílẹ̀‐èdè wa, ẹ jẹ́ kó wà bẹ́ẹ̀. Gbogbo àwọn Ọ̀ṣínbàjò, ẹ jẹ́ kó wà bẹ́ẹ̀. Gbogbo àwọn ènìyàn tí wọ́n lórúkọ ní ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ kó wà bẹ́ẹ̀. Tẹ́ ẹ bá ṣe, ẹ̀yìn Ọlọ́run lógo. Ẹ jẹ́ kí ìpàdé yẹn kó láṣẹ yín fún odidi ọjọ́ 3. Solution máa ṣẹlẹ̀, solution yóò ṣẹlẹ̀. Ìyẹn kọjá lọ bẹ́ẹ̀.
Ṣé ń gbọ́? Ní alẹ́ àná, live show tá yìí ṣe tí mo ṣe ní alẹ́ àná, ẹ̀yin tẹ́ bá wà lórí live show yẹn, bear me witness. Ṣé kò ń ṣe nǹkan tá a sọ, tá a discuss? Ó tó stage kan, mo ní ẹ máa pè wọlé kẹfẹ́nu ara yín sọ. Ṣé ìpàdé tí wọ́n pè lẹ́rẹ́ last week yẹn, like how often lẹ fẹ́ kí la fẹ́ kí àwọn àgbààgbà wa kan máa ṣe? Torí lè tán ṣe yìí, ó wúwa lórí, ó sì speak a high volume fún àwọn ọmọ àlè tán wá ń pa wá, tán rò wípé wọ́n ti kó wa lẹ́rú, tán rò wípé wọ́n ti mú ẹnu wa, wọ́n ti gag ẹ̀. Lánàá alẹ́ àná ẹ̀ la ṣe ń sọ. Ìwọ tó bá rí fídíò yìí, tó wà lára àwọn tó pè wọlé, jọ bí ẹ̀mí witness lábẹ́ comment section. Ọ̀pọ̀lọpọ̀ ń sọ, ẹlòmíì ní every 3 months, ẹlòmíì ní quarterly, ẹlòmíì ní kinní kan, ẹlòmíì ní ẹ̀mẹ́rin in a month, in a year, ẹlòmíì ní every yesterday yìí.
Yóò lọlẹ̀. Ohun tí Ọlọ́run sọ lèmi sọ yìí o. Ẹ̀mí Olúwa sọ fún mi pé ọmọ mi, òun fúnra òun Ọlọ́run ti pín orílẹ̀-èdè yìí.
Bẹ́ẹ̀ ni, èmi náà gbọ́ láì mọ iye ọdún sẹ́yìn.
Pé Kíkójọ tẹ́ ẹ kóra yín jọ pẹ̀lú ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, pẹ̀lú gbogbo èjì tó ń jà ẹ̀, Ọlọ́run sọ wípé kò lè sí solution.
O.
Ọ̀ǹtì tí ẹ bá mú kí oníkálukú kó wà láyé ẹ̀, kí oníkálukú máa ṣèjọba ara wọn lórí ara wọn. Ẹ gbọ́ ohùn Ọlọ́run. Tí ẹ ò bá ṣe é, kò lè sí solution. Tí ẹ ò bá ṣe é, kò lè sí solution. Ìyẹn tún kọjá lọ bẹ́ẹ̀. Ọlọ́run ní ká gbàdúrà. Àdúrà tí mo sì fẹ́ kí gbogbo ènìyàn gbà, mo fẹ́ kí gbogbo Kìrìsìtẹ́nì, ó bẹ̀rẹ̀ láti Catholic, Anglican, Methodist, ECWA, Christ Apostolic Church, Kérúbù and Seraphim, Celestial Church of Christ, Deeper Life, Winner, Redeem, Foursquare, all churches in Nigeria, àgàgà ní ilẹ̀ Yorùbá, ní ilẹ̀ Yorùbá, ẹ fi àdúrà ran olóyè Sunday Ìgbòho lọ́wọ́. Olúwa sọ kankan fún mi nípa ẹ̀. Ọlọ́run sọ fún mi pé òun lòun dá bẹ́ẹ̀.
Oh.
Olúwa ní òun lòun dá bẹ́ẹ̀. Ọlọ́run wá pèdè kan fún mi, ó ní ṣé mo mọ̀ pé òun fún ara òun lòun dá ènìyàn? Nígbà tó ń wá dá wọn tán, tó ń rí ìwà àti ìṣe àwa ènìyàn, ó nínú òun bàjẹ́. Ọlọ́run sọ fún mi pé àwọn tó lépa ẹ̀ sẹ́yìn tó fi wà ní Kútọ́nù, wọn ì tí ì jáwọ́ lọ́rọ̀ rẹ̀. Àwọn tó lépa ẹ̀ sẹ́yìn yẹn, wọ́n ń ṣe agbódegbà fún àwọn Fúlàní nípa ẹ̀. Ẹ̀mí Ọlọ́run sọ fún mi lọ́wọ́lọ́wọ́ pé wọ́n ń ṣọ́. Mo sọ ní last week Sunday pé wọ́n ń ṣọ́. Olúwa lóun lòun dá bẹ́ẹ̀. Òun á torí nǹkan kan mú nǹkan kan jáde. Òun á sì, Ọlọ́run ní òun á torí nǹkan kan.
Mú nǹkan kan kúrò. Olúwa ní kó máa fàdúrà ràn lọ́wọ́. Gbogbo ẹ̀yin Kìrìsìtẹ́nì tá a jọ wà nílànà Jésù Olùgbàlà ní ilẹ̀ Yorùbá tí a wà yìí, mo fẹ́ ká dìde àdúrà fún un. Ọlọ́run ló dá bẹ́ẹ̀ o.
You see, ṣe ti gbọ́ báyìí wípé wọ́n monitor ẹ̀ back to back? Ìyẹn ṣe Sunday Adéyẹmọ Ìgbòho. Àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá náà ń sọ yìí o, kò tí ń ṣe Fúlàní o, kò ń ṣe àwọn bòròró o. Ọmọ Yorùbá ni message wọn ń jáde ṣán fi ṣe yín ni. Ẹ̀yin tí pẹ́ rí wà láìdá o, àmọ̀ yín o, àmọ̀ yín o, àwa mọ̀ yín, àtúnyìn mọ̀ o. Ẹ̀yin tí pé rí Ìgbòho láìdá, gbogbo yín lẹ̀ ó fara gbẹgbà. Tàbá tí àdá fàbàtẹ́ni jẹ́, gbogbo yín lẹ̀ ó fara gbẹgbà. Ayé yín, ìyá yín, your father. Àmọ̀ yín, ẹ ti sọ síta, ẹ̀yin OPC ní àmọ̀ yín, àtàwọn tó ti kúrò láàrin yín, àtàwọn tó sì wà ń bẹ̀, ẹnu ara yín lẹ fi sọ wípé dídé tó wá sílé láti wá ṣòkú màmá wọn àtijọ́ yẹn lẹ ti dàwọn èèyàn pẹ̀lú wọn, wọ́n monitor wọn. Àmọ̀ yín. Ìwọ tó jẹ́ wípé nínú fídíò tí bàbá ti sọ wípé ọ̀rẹ́ òun dẹ̀ ń gbóhùn ẹ̀ lórí fóònù, àrí yín party lọ́jọ́ náà náà rí yín, èmi ò mọ̀, mi rí yín, ipe àwọn ń gbóhùn ọ̀rẹ́ wọn lórí fóònù, bó ṣe ń sọ fún wọn wípé olóńgbò yẹn, àwọn sì mèèyàn tó sọ̀rọ̀ nípa, tó jọ sọ̀rọ̀ nípa olóńgbò. Tẹ́ni yẹn dẹ̀ sọ wípé àní kí sá ẹ padà, torí wọ́n láwọn ọlọ́pàá ti jáde. Wọ́n tún sọ pé ẹ padà, ẹ lọ́pàá olóńgbò yẹn. Wọ́n tún gbé òkú olóńgbò lọ. Ó yá, justice for olóńgbò níbi tá a bá dé. Justice for olóńgbò. Ibo lòkú olóńgbò wà? A fẹ́ òkú olóńgbò. Ẹ gbé òkú àwọn méjèèjì tẹ́ pa lọ, ẹ tún gbókú olóńgbò lọ. Justice fún wọn. Lọ́rọ̀ kan ṣá, ìwọ tó ń bá sọ̀rọ̀ olóńgbò tó dẹ̀ ń sọ lórí fóònù lọ́jọ́ tó wá pa wọ́n, tó ń sọ pé kán padà nígbà tó ń tẹ́ ń lọ, tó ní kán padà, gbogbo everything tó sọ lórí fóònù, wọn fetí gbọ́, ṣe bó fetí ara ẹ̀ gbọ́ ńgbà tó ṣàlàyé. So tí a bá dárúkọ ẹ, mo fẹ́ kó mọ̀ wípé a mọ̀ ẹ́, a dẹ̀ ti mount àwọn èèyàn pẹ̀lú wọn náà. Ìwọ náà ò ní sẹ́mi. Irú èèyàn burúkú bíi tiyín báyìí, wọn kì í nísinmi nínú ayé. Ayé àtọ̀run yín ò ní nísinmi. Ẹ̀wọ̀n pé ó ti gbó, ó ti attack me spiritually rí. Bó o bá try eléyìí, ibi tó máa end ayé tiẹ̀ sí nìyẹn. Ó ti kọjá bẹ́ẹ̀, ó ti kọjá títí gbà yẹn. Bó o bá try anybody tó bá gbé ọwọ́ kọ́wọ́ this time around, ibi tó máa kú sí náà nígbóhùn, ó máa wàá ṣubú sílẹ̀ lẹ́ńbẹ̀, wọ́n á sin ẹ́. Tó o bá lọ fẹ́ attack mi, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé a mọ̀ yín, a sì mọ gbogbo threat tẹ́tí threat, a mọ gbogbo ìdúkokò, gbogbo ọ̀rọ̀ iṣẹ́ ẹlẹ́gbọ́n ni, gbogbo ohun tẹ́ mú síta pátápátá. Àwa kan mọ̀rọ̀ gbọ́ gbogbo ẹ̀ láti èmi ti bá yín fi sínú archive. Ebi ò sí lára Yorùbá tó jẹ́ pé tátẹ́gùn bá ti fẹ́ sí nǹkan, wọ́n ti gbàgbé. Má ṣẹ̀mí. Àgàgà ìwọ tó o ní dandan wọ́n ní láti lọ pológbò, wọ́n ní ẹ ṣì ń monitor Ìgbòho, ẹ̀dẹ̀ ṣì ń fún àwọn bòròró ní information. A ti mọ̀ wípé ìwọ wà lára tó rò tẹ̀lé, ó ń pè ẹ́ lórí fóònù, bóyá o wà nínú mọ́tò àbí kèébi tó wà, ó ń communicate, so ó mọ̀ sí bí wọ́n ṣe lọ attack ilé Ìgbòho lọ́jọ́ ètò oníkan lọ pa. A sì mọ̀, Ìgbòho fúnra lára ẹ̀ sì mọ̀. Kì í wá ṣèwọ nìkan àti gbogbo kọ́kọ́ sí yín tẹ́jọ wà ń bẹ̀. Àwa ti mọ̀ yín. Ẹ má kọ orúkọ anybody sábẹ́ comment section. Ẹ kàn bá mi, ẹ má ṣe pé ẹ bá mi fún wọn ní ọ̀rọ̀, ẹ bá mi nù wọ́n lóhùn, irú ọmọ àlè tí wọ́n jẹ́ nílẹ̀ Yorùbá. Àwa mọ̀ yín, a sì mọ̀ ìdílé yín. Àwa ti ṣe findings ìdílé yín, family yín, everything yín. Bẹ́ẹ̀ lẹ́ ṣe mọ̀ ọ́n monitor àwọn èèyàn kan, làwọn èèyàn kan náà monitor yín. Bó o bá lò bẹ̀rẹ̀ báyìí tó ń wòdì èèyàn kan, bó o ṣe bẹ̀rẹ̀ yẹn, ó ti gbà pé èèyàn míì náà wà lẹ́yìn tiẹ̀. Bí ilé ayé ṣe wà nìyẹn, nìkan ò rí tán. Ẹ jẹ́ ká jọ máa monitor ara wa, ṣùgbọ́n àwọn ò monitor yín fún ikú, a kàn fẹ́ mú yín báyìí this time around. Kí gbogbo ọmọ ilẹ̀ Yorùbá, both home and abroad, kán lè mọ irú olórí burúkú èèyàn tẹ́ jẹ́. Torí owó àbí ìlara òun lẹ ṣe fẹ́ para yín sí. Ẹ̀yin náà sì lè dàbí Ìgbòho, ṣùgbọ́n wọ́n ní kí nǹkan tó wuni kó jáde, nǹkan tó sunwọ̀n jáde lọ̀rọ̀ tó wà lẹ̀. Bó bá sunwọ̀n, tí ò bá wuni ńkọ́?
Àbí kí lẹ ní mo wí? Wọ́n ní nǹkan tó dáa kó bọ́ síta, nǹkan tó beautiful, tó rẹwà, ó fò fẹ̀rẹ̀. Èmi rèé, ẹ wo mi, mo beautiful, èmi ni. Tó o bá beautiful lóòótọ́, tí ò bá wùyàn ńkọ́? Ọ̀tọ̀ tún nìyẹn. So tẹ́ ẹ bá ṣe lára ẹ̀, ṣé òun nìkan ni? Ṣé kinní kan? Ìwọ náà gbìyànjú, ó kàn wá lè gbìyànjú yẹn kí Ọlọ́run má gbógo fọ́lẹ̀ tiẹ̀ bíi titi ẹ̀. Ẹ má ṣe lára ẹ̀. Ìgbà ló nígbà ń lò, àsìkò ẹ̀ ní ẹ̀dẹ̀ tó ti fetí gbọ́ nísìn, torí mo sọ nínú show yìí pé bó ti ṣe kò ń ṣègbà àkọ́kọ́ tí ọmọ Adéyẹmọ ń wálé ayé láti wá ṣe ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ tẹ́ ẹ máa ń rí pa. This time around, ẹ lè rí pa. Ẹ̀mí Ọlọ́run àwọn onílẹ̀ ń tì í lẹ́yìn, àwọn ni wọ́n ń lò lọ́wọ́, torí ohun tó ń ṣe òun gan ò mọ́. Ṣùgbọ́n tí Prophet Adébáyọ̀ bá tó wá bọ́ síta, tó wá confirm the same thing, ah, tọ́ mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo lè má máa kó nǹkan sórí, mo lè má máa dress ní ìwé kẹ́ máa wò pé kinní kan, ṣùgbọ́n mo mọ̀ kàn mọ̀ wípé ẹni tó ń gbé nínú mi ó ju ẹni tó ń gbénú ayé lọ. Yorùbá Nation tèmi ṣe, mi ò ṣe torí orúkọ o, mi ò ṣe torí ipò o, mi ò ṣe torí owó, mi ò ṣe torí anything. Èmi tún ná owó ni. Mo tún ná owó lẹ́yìn iṣẹ́ tí mò ń ṣe tí ò ní thank you, mo tún ná owó. So ìwọ tó bá sọ pé má fún un ní nǹkan, má jẹ́ ọ́ support ẹ pé kíníkan kíníkan, ìwọ̀nba nǹkan tá ẹ bá fún mi, lọ́pọ̀ ìlọ́pọ̀ èlèmí tún fi sí tí màá fi síta, torí pé ẹnu nìkan ò ṣe ọ̀rọ̀ tó wà nílẹ̀. Ìwọ̀nba tí agbára mi bá dé gbé ni mo máa ṣe. Èmi ò fúnyàn ní nǹkan torí competition. Ẹlòmíì lè sọ pé ẹ wọ́n pín 100,000 fún 50 people, kí ló dé tán pé ibi tí wọ́n ti bó ṣe ń rówó kọ́ lèmi ṣe ń rówó? Legit, owó ojú oògùn mi òun ni mò ń lò. Kí ni mo wá ń sọ ni wípé gbogbo ọmọ Yorùbá, ẹ jí, ẹ jẹ́ ká jí lójú oorun. Gbogbo ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, ẹ̀yin àgbààgbà, wọ́n ní ká ẹ bá wa dìrọ̀ mọ́ ọmọ Adéyẹmọ. Ẹ má kàn sọ wípé ọmọ wa, ọmọ wa, pé ẹ ó já kíkanjú ọmọ, ó lágbára, ó nígboyà, ó ṣe kinní kan. Gbogbo tó bá yẹ ká ẹ ṣe gẹ́gẹ́ bí bàbá, gẹ́gẹ́ bí àgbààgbà ilẹ̀ Yorùbá fọ́mọ Adéyẹmọ àti gbogbo àwọn tó kù pátápátá tán dúró lórí òtítọ́, gbogbo ẹ ní ká ẹ ṣe, gbogbo ẹ ní ká ẹ ṣe. Ikú òkè pẹ̀tà lójú ìran, wọn ò gbúdọ̀ já ọmọ Adéyẹmọ gbà mọ́ yín lọ́wọ́ nílẹ̀ Yorùbá o. This is the only man tó máa sọ̀rọ̀ tí àwọn ọmọ àlè tó ń kúrú kòkò mọ́ yín, tí wọ́n máa mú tí jìnnìjìnnì àmọ́mọ́ ojú wọn. Èèyàn mélòó lẹ́rí tó ti sọ̀rọ̀ nílẹ̀ Yorùbá tó kú, tó kú lọ, tó kú bọ̀, tẹ́ẹ̀rí tó wúkọ́, wọ́n á yín mú ni? Ajá ń gbó, ajá ló ń gbó, ṣùgbọ́n ẹ jẹ́ kó máa Adéyẹmọ wúkọ́, ajá ò balẹ̀ ni, ayé àtọ̀run á máa kọlura wọn ni. Ó kọjá bẹ́ẹ̀. Ṣé ẹ tí ì rí wípé ó kọjá agbára wọn? Ọlọ́run ló ń ṣe, Ọlọ́run ló ń lò wọ́n. Ìwọ tó bá wá fẹ́ gbógun tí kò ti mọ̀ pé ó fẹ́ gbógun tọlọ́run, ṣé yàn kàn ń bọ́ Ọlọ́run jà? Ta ló tó gbé, ta ló tó bá Ọlọ́run jà? Ìwọ ta ni àti ta ni níwájú ta ni? Ẹ jagunjagun ìgbà gbogbo ló ń ṣẹ́gun, ìgbà gbogbo ni ó mọ̀ ṣẹ́gun fún gbogbo Kìrìsìtẹ́nì àgbáyé tẹjọ́ ọmọ Yorùbá bó tó mọ̀nà abroad. Wọ́n ní kẹ́ ẹ jẹ́ ká dáwọ́ àdúrà jọ fún ọmọ Adéyẹmọ. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ̀yin abiyamọ ayé lèmi wá rawọ́ ẹ̀bẹ̀ sí. Abiyamọ ayé, ẹ bá wa rawọ́ ẹ̀bẹ̀ sáwọn abiyamọ ọ̀run kọ́ parapọ̀. Ọ̀já tẹ́ fi pọ́nmọ Adéyẹmọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ò tí strong tó, ẹ tó wá lọ mú ìmí ìkẹ́ wá san kó lè dẹ́ndẹ́n. Ajá kì í jámọ́ lẹ́yìn ẹkùn, Ìgbòho ò gbúdọ̀ jábọ́ lẹ́yìn yín. Ẹ̀yin lẹ ti ń pọ́n tẹ̀ jẹ́ kẹsẹ̀ ó wọ́lẹ̀. Bí Ìgbòho bá jọmọ bíbí inú yín kọ́, bó bá já àbúrò yín, àbí tẹ̀lé yín, ẹ̀gbọ́n yín, ọkọ ọmọ yín, àbúrò yín, ọ̀ọ̀ àìmáwàá jẹ́ bẹ́ẹ̀. Ẹ sì mọ̀ wípé ọmọ Adéyẹmọ òkó kò kó iyán ẹ̀yin abiyamọ ayé, kò kó kéré rárá, kò fi yín ṣeré, kò fi yín bẹ́ẹ̀ anybody dá. Ó ń pọ́n yín lé, ó ń kẹ́ yín, ó ń gẹ̀ yín báyìí ni ní gbogbo ọjọ́, ní gbogbo ìgbà. Màámi, ẹ ṣé màámi, ẹ ṣé mọ́mì mi, ẹ ṣé màámi. Kò fi yín ṣeré. Ẹ̀yin náà ẹ gbà o. Ó ti sádọgbà, ó ti di dandan kọ́ gbàgbà o. Nǹkan kò gbúdọ̀ ṣọmọ Adéyẹmọ, ikú ò gbúdọ̀ gbà lọ́wọ́ wa, ilẹ̀ ò gbúdọ̀ mú. Ọ̀tá ọmọ Yorùbá, ọ̀tá ilé tó wà fún ọmọ Adéyẹmọ ó pọ̀ ju tìta lọ, torí tí ò bá sí olè inú ilé, títa ò lè dédé jà. Ènìyàn tí ò wọnú ilé ẹ̀rí, báwo ló ṣe fẹ́ mọ̀? Tí ò sí information ara ilé, báwo ló ṣe fẹ́ mọ̀ bó ṣe ń wọlé, ibi tó fẹ́ lé sí, bó ṣe ń ṣe, bó ṣe ń ṣe? So tí ò lè ta bá wọlé, tó wọlé straight, tó ń bi ẹ́ pé lọ ṣe gbá báyìí, lọ síbi báyìí, tó lọ bí báyìí, èèyàn kan ti wà nínú ilé tó ti ń fún wọn ní information yìí ni a sì ti gbọ́. Ẹ jẹ́ kí gbogbo wa wà tà láti ká divert attention wa sí gbogbo àwọn ọmọ àlè tí wọ́n ní wọ́n dúró nílẹ̀ Yorùbá, tí wọ́n ń pera wọn lọ́rẹ̀ẹ́ wọn, àgàgà ẹ̀yìn ọmọ OPC, ẹ̀sùn fọ́ọ̀ṣà Ìgbòho mọ̀ rẹ́.
Sọnù tètè gbájá wọ̀gbẹ́, má jẹ́ kájá ó gbé ẹ wọ̀gbẹ́ o. Má finú wẹ́nu, ò ní jẹ́wọ́ láíláí. Má sọ wípé ẹni yìí kò lè dà mí. Ṣọ́ra fún àwọn ọmọ OPC tó kúrò lẹ́yìn Gani tó wá darapọ̀ mọ́ yín. Àwọn ni wọ́n ṣokùnfà tàkọ́kọ́. Gbogbo wọn, ọ̀pọ̀lọpọ̀ wọn, nǹkan tó ṣẹlẹ̀ ẹ mọ̀, mo sì mọ̀, àwa kankan sì mọ̀. Ṣùgbọ́n kí tinú kó máa gbénú, kí tìta kó máa gbéta, gbogbo ọ̀rọ̀ kọ́ lèèyàn ń sọ síta. Gbogbo yín yẹn, kẹ́ lè mọ̀ wípé a mọ̀ yín, a sì ń ṣọ́ yín. This time around, ẹ bá lọ. Tẹ́ ẹ bá try anything, ẹ bá rìn. Wọ́n lẹ̀ sì ń gún, ẹ sì ń fáwọn àwọn ọmọ bòròró, ẹ sì ń fún wọn ní information. Ilẹ̀, mo pè ọ́ o, ẹ o, ẹ o, ẹ o, ilẹ̀, mo pè ọ́. Ilẹ̀ Yorùbá ni mo pè. Ibikíbi tó o bá wà, kó máa gbọ́ mi. Ohun èmi dára ni kò gbọ́ o. Gbogbo ọmọ ilẹ̀ Yorùbá pátápátá tó bá lóun fẹ́ gbàbọ̀dẹ̀ fún ilẹ̀ Yorùbá, fún ọmọ Adéyẹmọ, àbí fún ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá, ní gbígbóná ni mo fẹ́ kó mu ẹ̀jẹ̀ wọn ní kíákíá, kí wọ́n máa kú tẹ̀lé-tẹ̀lé. Ìbá ìjọba aládé, ìjòyè, àbèjì gbàlẹ̀kẹ̀ lọ́rùn, gómìnà ní, mínísítà ní, senator ní, ohunkóhun tó bá wùn kó jẹ́ nílẹ̀ Yorùbá, oyún inú àṣẹ ìdí ni ó yẹ ilẹ̀ máa mú wọn. Ẹ ti lẹ́ẹ̀ní gbọ́, ẹ ti kọ̀jọ̀gbọ̀n. Mo ti sọ fún yín tipẹ́tipẹ́, mo lé èṣù ti dé, ó fẹ́ wá bá yín jẹun. Ẹni kò sí àyè, góńgó imú yín ti tóbi jù. Àjọ máa kẹsẹ̀ bọ́ ṣòkòtò kan náà. Ṣe wá rélè tó fẹ́ ṣẹlẹ̀ yìí, òun náà ń pè ní fight to finish. Ẹni máa kú akú, ẹni tó máa kú akú, ṣùgbọ́n má bá wọn sí nídìí àbòsí o, má bá wọn sí nídìí ọ̀tẹ̀, torí wàá bá wọn faragbá. Kìkìdá tó lè yọ ìwọ àti èmi nínú ìrìn àjò tá à ń rìn lọ́wọ́, ó ní kó ṣe òtítọ́ fún ilẹ̀ rẹ. Bẹ́ẹ̀ ni ilẹ̀ Yorùbá ti dìde, ó fẹ́ ó ń béèrè, ó fẹ́ béèrè fún ẹ̀san, ó ń béèrè fún àánú lọ́wọ́ ìwọ àti èmi, ó sì fẹ́ sọ ẹ̀san fún ẹ̀yin ọmọ àlè ilẹ̀ Yorùbá. Tiyín ti bá yín. Gbogbo ibikíbi tó bá lè sá lọ, ó yá wa máa sá lọ. Tó o bá ti jẹ́ pórí ilẹ̀ ló máa tẹ̀. Ilẹ̀ tó dé ibi tí mo tẹ̀ yìí, òun ló dé ilẹ̀ Yorùbá. Ilẹ̀ á mú ẹ. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ bá mi pín fídíò èdè gbogbo ibi tí ó yẹ kẹ́ bá mi pín dé. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, ẹ jẹ́ ká ti wòye pariwo síta. Nǹkan tó ṣẹlẹ̀ lásẹ̀ kò gbúdọ̀ ṣẹlẹ̀. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká protect ilẹ̀ Yorùbá. Ṣẹ́yìn náà ti rí lára confirmation lélẹ́yìí o lọ́dọ̀ ti tèmi bí mo ṣe rí. Mo ní yes, wọ́n ti sọ pé ẹ̀ ń bọ̀, ẹ fẹ́ wá ṣọṣẹ́ níbi state mẹ́ta, ṣùgbọ́n spirit mi ó ń sọ fún mi ṣá pé kán ṣọ́ra ní Lagos State, kán ṣọ́ra ní Lagos State. Wọ́n ní ẹ̀yin gómìnà, ẹ̀yin ọba, ẹ dìde. Gbogbo ilé sẹ́ríkì, ẹ̀yin ọba tẹ́ ẹ like màlúù, ẹ̀yin gómìnà, ẹ̀yin senator, mínísítà tẹ́ ẹ ṣòwò màlúù, tẹ́ torí ẹ̀ tẹ́ fẹ́ fi ẹ̀mí tẹ́ ń pa wá, tí ẹ fi ẹ̀mí wá dí ẹ̀mí màlúù, ikú máa pa gbogbo màlúù yín. Tí ẹ bá fẹ́ kí ilé yín ó di ahoro, ẹ tètè bẹ̀rẹ̀ sí ní gbogbo nǹkan tẹ́ ẹ pọ̀, ẹ bẹ̀rẹ̀ sí ní tú dànù. Àsìkò yìí, ẹ yára yín ní ipá pẹ̀lú àwọn ará bòròró wọ̀nyí. Àìjẹ́ bẹ́ẹ̀, ẹ bá wọn rìn lọ o, ẹ rìn lọ dìhùn, ẹ bá wọn jẹlẹ̀. Àṣẹ. Bá mi fi comment ẹ̀ sábẹ́ fídíò yìí. Má gbàgbé láti bá mi thumb up on this video. Wá bá mi boko lọ fà jọ, nítorí Ọlọ́run, jẹ́ ká jọ ṣiṣẹ́ yìí. Fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú mi, wọn bá tí mo lè ṣe ni mo ṣe. Jọ, torí Ọlọ́run, ìwọ náà, èmi kọ́ ló ń ṣe fún, ilẹ̀ Yorùbá la jọ ń ṣe fún. Ilẹ̀ Yorùbá gbé wá, kò ní gbọ́ àwọn ọmọ àlè àtọ̀dàlẹ̀ àárín wa.